Ẹ̀yin rò pé síìtì kan ló sílẹ̀. Ẹ ronú yí ẹ̀mí tó lè bọ́ kí wọ́n tó rí jẹ.
الله
Èmi lẹ́ fi ń ṣeré yìí, ọba òkú nílùú yìí. Nígbà tó bá wá kú, kò yẹ kẹ́rù wá bà yín ni. Ìdí kan ló sílẹ̀ báyìí. Ẹ mọye ìdí tí ó fẹ́ jòkó. Lẹ́nugbà tí bàbá yìí lọ, ẹlòmíì ti lọ wọ ẹgbẹ́ kórìí jẹ. Ẹlòmíì ti ń ta ilẹ̀ rẹ̀ tí ń sóògùn kábàáyì. Kò ní kọ́kọ́ nawọ́ torí kò ní jẹ́ fura sí àìmọye ẹ̀mí ò ti lọ kó tó jáde.
الله
Èmi lẹ́ fi ń ṣe èyí. Bá a ṣe ń sọ pé ọba kú tí gbogbo ẹ̀yàn máa lóò kú yọ sọmúra, agbára yín nílùú ìlókù.
الله
Ẹ má sáwọn ọmọ ọba ni ẹ o, ẹ ẹsẹ̀ lọ tò nísìnyí. Ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ ọlá, tẹ́ ẹ jọ́mọ ọba, tẹ́ ẹ ń sakọ, bàbá túká lálẹ́ tó mọ̀ pé nǹkan ṣe.
وكفى بالموت فعلا واعظا
Bẹ́ẹ̀ bá ti pè mí sí wàásí èmi kúrọ́ fún yẹn à.
لمن الموت عليه قد قدر
Kí n sọ̀rọ̀ àbí ká máa lọ lú wa.
لمن الموت عليه قد قدر
Kábíyèsí, èmi tẹ́lí tí mo jòkó yìí, ń bọ̀ kí kábíyèsí, ẹ má dá láàmú. Sẹ́ẹ̀rí bí wọ́n ṣe jòkó, wọ́n mẹ́tò ara wọn, ẹ gbọ́dọ̀ déwájú wọn tí Buhari wá sí.
لمن الموت.
Àtọ̀lẹ̀dọ́lọ̀ máa fà lè mi. Ó jẹ́ kí n mọ̀ bẹ́yẹn ńlá bá kú. Nínú ọmọ ìyá kan bàbá kan ọdún tí wọ́n ti tẹ ọ̀fà, èmi ni mọ́mù kẹwàá.
ما شاء الله.
Tẹ́nìkan ò jẹ làwa láàrin rí, tí ó mo rí tẹ̀pa. Ọmọ tinú ọlá ẹyin ẹyin pupa tinú ẹyin ọlá ni mí. Bàbá mi lèmọ́mù, bàbá rẹ lèmọ́mù, bàbá rẹ lèmọ́mù, bàbá rẹ lèmọ́mù, bàbá rẹ lèmọ́mù.
وكفى بالموت فعلا واعظا
Tó fi délé kẹwàá, Imam Abdul Malik, Imam Abubakar, Imam Abdulrahman, Imam Abdulkarim, Imam Usama, Imam Fadlullah, Imam Salahuddin, Imam Hussein, Imam Salim, Imam Muhyiddin.
لمن الموت عليه قد قدر.
Sọ tẹ bá sọ̀rọ̀ ọmọ ọlá, ẹ gbọ́dọ̀ gbé ríru wá sá, àtọ̀lẹ̀dọ́lẹ̀ ọmọ ọlá ni mí. Àmọ́ ń dọ́tàn bàbá wa kú la màpá yé ń bẹ, ẹ máa ń pa lẹ́yìn ọmọ náà kú. Aṣọ ẹ̀rù tẹ́ ẹ̀ fi ṣe é nà, tẹ́ ẹ̀ fi ṣe é bá wí, òun náà ti gbé wọnú sàárè o.
الله.
Ká lọ tòbí ọmọ ọba àná ló kù. Bẹ́ẹ̀ bá fẹ́ ká bá yẹn sòdodo ọ̀rọ̀. Sáà lè ṣe wá sí o.
لمن الموت عليه قد قدر.
Ẹ̀sùn bàbá. Ẹ̀sùn bàbá.
ولكل موتى وعاذر ذكره.
Ẹ dákẹ́, kí lè ń pariwo fún. Ẹlẹ́ẹ̀kejì, ìran tí ẹ ti wú ọba kúò nísìn. Ìdí tí ẹ ti sí ọba kúò, àsílọ àsíbọ̀ lóyún síká. Oyin tí ń síkú òun bẹ̀rù. A máa bẹ lọ́n, Ọlọ́run bá dá padà. Ọdún wo ni, ìgbà wo ni, ta ló kù tí ó jẹ́, ṣé ti bí, ṣé wọn ò tí ì bí, Ọlọ́run nìkan ló mọ̀.
إن في الموت
Torí tí bàbá ẹnìkan ò bá kú, bàbá tí ní ò ní jẹ, òun náà kú fẹ́ lòmíì nù.
لذي لب عبر. إن في الموت لذي لب عبر.
Àti yóò bá ànábì ò tí ì débì ni.
والمنايا ترصده.
Jẹ̀mọ́ wá sí òní òní jágùn. Àmọ́ tí ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Adúgbò fọlọ́run.
الحمد لله.
Níjọ́ tí ọlọ́fà kú, ẹ bá ń bẹ nílùú yẹn. Iye tó bá fẹ́ pa lónìí ká fún un. Bí mo ṣe jókòó yìí, dédé tó bá lè pa tí bùkátà ló fi bí ya, ń fún nísìn. Káì káì, ìbọn sọ̀rọ̀ lónìí tí bá ti ń ṣe wá sí ẹ̀dá kẹ́ni. Because gbogbo tẹ̀ ń ṣe yìí, sẹ́ràn lọ́ba lọ́ba tí ẹ rọ́jú wá bí òkú ẹgbẹ́ wọn yìí.
Ìmánì ni ara máa ń ní kéèyàn orí ọlá kó wọnú kòtò.
الله.
Ohun tí ó máa rò ní pé jáwọ́ ni ó kan èmi náà.
ولكل موتى وهذه ذكره
Àti Yorùbá níbi ò tí ì débi ni.
إن في الموت لذي لب عبر.
Bámidélé Sàlámì ọ̀rẹ́ mi, mo fẹ́ kẹ́ kọ́dínéètì agbo yìí. Ha bàbá.
إن في الموت
Bẹ́ẹ̀ni,
لذي لب عبر.
kó lọ kó lọ.
كل شيء سوف يلقى حتفه
Bámidélé, ìlú yín ni mo wà yìí, ẹ̀yin ẹjú gbogbo tí mo fẹ́ níbí.
في مقام أو على ظهر سفر.
House of Rep ní Bámidélé, àmọ́ rẹ̀ tiwa ni. Mo lè rán níṣẹ́.
كل شيء سوف يلقى حتفه في مقام أو على ظهر سفر.
Bẹ́ẹ̀ bá ti Yorùbá nẹ́bí kò sọ̀rọ̀ o.
من له ترصده
Gbàtẹ́ Yorùbá rẹ̀ bẹ́ẹ̀ kí n tètè máa lọ náà.
ليس ينجيه من الموت حذر.
Ó yọ ọjọ́ lọ́jọ́ yóò yí.
ليس ينجيه من الموت حذر.
Bí mo ṣe dé yẹn, omi ń dà lójú mi ni.
أكرمكم الله.
Ọlá ọlá káhọ́ ọlá mọ́nú kòtò.
الله.
Ọba tí ó rìn ilẹ̀ tọ́lọ̀ ń fún lọ pé mo fẹ́ yẹn lọ, mo fẹ́ rìn ilẹ̀ mi lọ. Àwa ń dénú kò wá lè sọ̀rọ̀ mọ́.
وكفى بالموت فعلا واعظا.
Níjọ́ tí ọba Ọlánìpẹ̀kún kú kalẹ̀ jẹ́ ní kí n wá wẹ̀ wọ́n.